Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá, ọmọ ológo, gbogbo ọmọlúàbí aládé káàkiri àgbáyé. Mo kí yín according to the time ibi tẹ́ wà. Mo wá láti sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó ń lọ. Mi ò wò ó, mi ò gbọ́, wọ́n kàn brief mi díẹ̀. Mo dẹ̀ wá rí pé ó ti fẹ́ máa di nǹkan ìyẹn, mo ní kí n sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ ná, mo fẹ́ ṣe àkíyèsí àwọn ọmọ Yorùbá tó dúró lórí òótọ́ ni àtòdodo, mi ò sọ àwọn alábòsí o. Mo fẹ́ kẹ́ ṣe àkíyèsí pé mo máa ń sọ léraléra wípé ẹ fura, ẹ fura, ẹ jẹ́ kára fu yín, ẹ má jọ ń distract yín. Ìrìn àjò tá à ń rìn yìí, tara kọ́ tẹ̀mí ni, ó ju bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò tó jẹ́ pé ó ga gidi, ó le gidi ni. Ọlọ́run ló mú rọ, tó ra aráàánú gbà ni. Ọlọ́run ọba ló mú rọ, a rí àánú gbà, òun ni. Torí náà ẹ fura. Mo máa ń tẹnu mọ́ pé ẹ fura, ọmọ Yorùbá, ẹ fura. Kí ló dé? Mo máa ń gbà ládùúrà pé orí wa ò ní gbàbọ̀dé. Èwo lẹ wá gbé dání lọ́wọ́ yìí? Mò ń gbọ́ oríṣiríṣi káàkiri, oríṣiríṣi. Ó tiẹ̀ kò kàn mí àwọn tó ń ṣe oríṣiríṣi audio, tó ń búra wọn, tó ń ṣe. Ìkan tún gbé jáde, ó ní wọ́n sọ orúkọ ẹni náà fún mi o. Oh my God. Wọ́n ní Canada ló wà. Wọ́n ní pé ó ń sọ pé òun ológun, pé ṣé mi ò mọ̀ pé ológun tó pe rẹ̀ pé lára àwọn agbénipa ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Mo ní ṣé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, agbénipa kò ṣe lọ pa àwọn tó ń kidnap, tó ń kó sí, tó ń wà káàkiri, tó ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ Yorùbá, tó ń jẹ́ káwọn bàbá ìyá wa lọ sóko, tí ó jẹ́ káwọn èèyàn wa lọ sóko. Mo ní kò ṣe lọ gbé wọn pa ń bẹ̀. But mi ò ka nǹkan tó sọ kún ìgbà tí wọ́n tún wá sọ fún mi again wípé àwọn kan wọ́n bá sọ wípé àwọn ń ṣe àwọn ọmọ ẹ̀ ní wípé àwọn wà ní ẹgbẹ́ agbára, ilé agbára or something like that, I don't know. Mi ò rántí nítorí mi ò ráyè gbogbo àwọn nǹkan báyìí. Nǹkan tó Ọlọ́run rán mi mo focus lé lórí. But mo kàn sọ fún yín ni pé kẹ́ ẹ máa wo trend oríṣiríṣi nǹkan. Àwọn yẹn wá ń sọ fún daddy wa Ọlábísí tó respond sí audio ẹni náà. Ah, kí ló orúkọ máa náà? Mi máa rántí orúkọ máa náà. Mo mọ̀ pé tí gbọ́ gbogbo àwọn kìíní sọ ẹmọ tí mò ń sọ. Daddy wa Ọlábísí in France tó respond sí. Ńṣe náà ní àwọn èèyàn yìí bá ń pè wọ́n náà sọ wípé wọ́n fẹ́ fojú sunkún ọmọ ní. Àwọn máa pa wọ́n, ti sanwó ẹ̀mí wọn tó ránṣẹ́ audio lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo wá ń wò pé òkè ọ̀rọ̀ tí ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ìgbà tí wọ́n á tún gbọ́ tán náà sọ ẹ wọ́n búra, wọ́n ṣe, wọ́n mọ̀. Àá, mo ní ìwọ Ọlọ́run, ṣé yẹn ló kàn náà ọ̀rọ̀ wa báyìí? Ṣe rí oríṣiríṣi distraction? Ṣe rí pé kò sí focus? À ń sọ wípé bá a ṣe máa ṣe rally, mega rally, tọ́lọ́run dẹ̀ máa bá wa ṣe declaration, òun ló kàn. Ẹ wo ohun tí àwọn ọmọ Yorùbá ń gbé dání. Kí ló dé tẹ̀yin tẹ́ dó fòtítọ́ àtòdodo? Kí ló dé tẹ̀yin join àwọn alábòsí? Kí ló fà yẹn? Kí ló dé tẹ̀yin join àwọn alábòsí? Ó yẹ kẹ́ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ó yẹ kẹ́ mọ nǹkan tẹ̀ ń ṣe. Kí ló kàn yín pẹ̀lú ẹnìkan búra àbẹ́yàn kan ò búra? Ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni. Àwọn játijàti rádaràda tó jẹ́ pé ìgbà tán ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, wọ́n rí nǹkan kan show for it. Ju kọ́ máa gbowó, kọ́ máa gbowó lọ, kọ́ máa lè give account of owó tó ń gbà. Ó ṣàníyè owó tẹ̀yin ọmọ Yorùbá ti dá sí àìmọye ẹgbẹ́, sí àìmọye ọ̀nà. Ẹ bèrè lọ gbogbo wọn, owó tẹ ti dá, account owó tẹ dáadáa, kọ́ ṣe account fún yín. Ó ní iye owó tí gbogbo àìmọye tán láwọn media tó yẹ pé ẹ̀ ń gbà lórí àwọn social media wọ̀nyí. Ọ̀tọ̀ létí YouTube gbogbo wọn sọ fún yín. Ẹ máa lẹ́ẹ̀rọ owó ṣe lára Yorùbá Nation ni. Owó táwọn ọmọ Yorùbá ń dá fún yín kọ́, ẹ máa lẹ́ẹ̀rọ owó ṣe ń bẹ̀ ni. Ìkílẹ̀ fi dà? Ẹ máa sọ, ẹ máa ìmí àmà sọ òun wà nínú ẹgbẹ́, òun ti wà láti ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan. Kí là ń sọ? Kí lẹ́gbẹ́ yín ṣe? Kí lẹ ṣe láti ṣe ìlọsíwájú fọmọ Yorùbá láti kú òun oko ẹrú yìí? Kí lẹ ṣe? Ẹ̀ẹ́dẹ̀ lè rí ṣe ń tó lọ́rọ̀ òun ràn yín. Ọlọ́run ò ràn yín. Àkélódé tẹ́ jẹ́ pé gbogbo nǹkan tẹ́ pé ó máa divert ọmọ Yorùbá, tẹ́ pé ó máa gbọ́kàn wọn kó òun kan tẹ́ pọ́n ṣe òun lẹ́ ń ṣe, tẹ́ ní lè sòótọ́? À, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ náà sọ wípé ọmọ bọ̀tá wípé ẹ ó ṣe lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni, ẹ àwọn tó ń fẹ́ pa wọ́n yẹn, ó dà bọ́n ṣe fẹ́ pa wọ́n. Ẹ jẹ́ mọ ọ̀rọ̀ tẹ́ ń sọ nàá, ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹ má jẹ́ kọ́ ló ń bínú o, torí àárín àánú ẹ̀gbà lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ẹ má jẹ́ ó bínú, torí nǹkan míì, nǹkan tẹ́ ẹ̀ fojú sí ló máa bínú sí. Àìmọye ìran tó ti parun. Ìran wa ò ní parun làwa ṣe ń sa eré yìí. Ìran wa ò ní parun. Ẹ̀yin tẹ́ dúró fún òtítọ́ àti òdodo, kí ló dé? Ẹ̀ ń gbà wọn láàyè, oríṣiríṣi irọ́ ti pọ̀ jù. Fake, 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 fake. Ẹ máa rí fake pastor, ẹ máa rí fake afa, ẹ máa rí fake imam, ẹ máa rí fake oníṣẹ̀ṣe. Kí ló dé? Lórí kíni? Torí owó tẹ̀ ń jẹ, nǹkan tẹ̀ ń gbà ń bẹ̀. Ọmọ Yorùbá, ẹ fura, kí ló ṣẹlẹ̀? Ẹ jí gidigidi. Àwọn wà lẹ́gbẹ́ kan, kí ni ẹgbẹ́ yín ṣe? Kí ni ẹgbẹ́ yín ṣe? Ẹ jágbe láti bẹ̀rẹ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ náà. Gbogbo ẹgbẹ́ tẹ́lẹ̀ ń ṣe, kí lẹ yí sí? Kí ló sum fọmọ Yorùbá? Kí ló equate fọmọ Yorùbá? Kí ni benefit fọmọ Yorùbá? Ẹ sọ jáde. Any idiot tó bá lóun fẹ́ ṣe voice àbóun ṣe, kó kọ́kọ́ sọ nǹkan tóun ṣe fún ọmọ Yorùbá àbí tóun ṣe lórí ilẹ̀ Nàìjíríà yìí rí, tó jẹ́ nǹkan tóun ti ṣe, tóun gbé ṣe, kó jẹ́ ká gbọ́. Ah, kí ló dé? Ẹ dẹ̀ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ anyhow. Mo rí, mo gbọ́, mo máa sọ fún mi ìmí ìtàn bá kàn brief mi pé ẹ wọ́n ṣe audio kan, wọ́n sọ báyìí, màá ní mo kọ́ má worry, kọ́ jẹ́ kán sọ nǹkan tó wù wọ́n. Mo wà focus. Èmi ò tí ì ráyè àti dá wọn lóhùn. Èmi máa dá wọn lóhùn tí a ti declare Yorùbá Nation. Tó bá ti ń ṣe ìjọba Yorùbá Nation, táwọn interim government bá ti bẹ̀rẹ̀ ìjọba tiwọn, iṣẹ́ tèmi fẹ́ ṣe nìyẹn. Torí record ní life record ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá padà wá bá gbogbo ẹ̀yin èyí tí ilẹ̀ ò bá ti lanu gbé mi nù yín. Mo ṣẹ̀ṣẹ̀ máa bá yín gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ọlọ́run ọba mi ò ṣàánú mi ò. Ẹ wá rí ìran wò, màá ráyè yín gbà yẹn. Mi ò ráyè yín o, mi ò ráyè yín láyé láyé àti láyé. Ẹ ọmọ Yorùbá, kí ló dé tẹ̀ fura? Ó ti dandan ká gba Yorùbá Nation 2022. Wọ́n dẹ̀ mọ̀ pé ó ti di dandan. Wọ́n mọ̀ pé Ọlọ́run ṣe oore yẹn fún mi ni, àṣeyọrí ni. Ẹ̀rù wá ń bà wọ́n, àyà wọn ń já pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n wá ń wá pé ẹ tán bá ti sọ pé kò búra, kẹ́ sọ fún yín pé kó má bá yín dá sí Yorùbá Nation mọ́. Ah, kò ná mi ní nǹkan kan. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín, kí má dá sí Yorùbá Nation mọ́, kò ná mi ní nǹkan kan, kò ná mi ní nǹkan kan. Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Ọlọ́run ló ṣe oore tèmi fún mi, kì í ṣe èèyàn. Tó bá jẹ́ èèyàn ni á lóun fẹ́ gbà á. Ọlọ́run ló ṣe oore tọ́lọ́run ṣe ni, àtìrandíran ni. Ìgbéraga kọ́, ìgbéraga kọ́ láyé àti lọ́run. Ọlọ́run ló ṣe, Ọlọ́run dẹ̀ ló ní gbogbo ògónú ayé mi. Tó bá ní kí n má dá sí, ẹ wò, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún àwọn tó ń sọ bẹ́ẹ̀ náà wípé ẹ ti late, torí ibi tí Ọlọ́run rán mi ní iṣẹ́ dé ní èní yìí, mo lè assure yín wípé iṣẹ́ ó ti parí. Ẹ mú sùúrù, but 2022 yìí ni. Ẹ mọ Yorùbá bí tí mo ní kẹ́ fura sí. Ṣé mọ̀ pé wọ́n ń pariwo kiri, àwọn ń dìbò, àwọn ń dìbò, wọ́n ń ṣoríṣiríṣi. Àwọn tó ń ṣiṣẹ́ yí pé àwọn fẹ́ gba ilẹ̀ fún bàbá bàbá ńlá wọn, wọn ò dáwọ́ṣẹ́ dúró. Ọ̀rọ̀ tí Usman Dan Fodio tó tọ́ pé àníyàn òun pòun fẹ́ gba gbogbo Nàìjíríà tí ò rí gbà, tí Yorùbá dá dúró sí Ìlọrin, tó dẹ̀ lóun fẹ́ rí Quran mọ́ omi nísàlẹ̀, gbogbo ìsàlẹ̀ ń bí, tí ò rí ṣe, tí ọmọ ọmọ ẹ̀, ọmọ ọmọ ẹ̀ gidi gangan ní Ahmadu Bello Sardauna, ọmọ ẹ̀ ní, ọmọ ọmọ ẹ̀ ní, ẹ̀jẹ̀ ẹ̀ ní. Ìyẹn ló sọ wípé ẹ jẹ́ àṣẹ gbogbo ta lè ṣe ká gba gbogbo ilẹ̀ yìí fún baba ńlá wa. Àtijọ́ náà wọn dẹ̀ ti yí ẹnu padà, wọn ò yí plan wọn padà, wọn ò yí ìṣe wọn padà. Gbà tán máa rí àtìlẹ́yìn èèyàn, wọ́n lọ rí àtìlẹ́yìn British government. Àwọn náà bẹ̀rẹ̀ sí tì wọ́n lẹ́yìn láti lè rí i pé nǹkan tán fẹ́ yẹn wọ́n rí ṣe lórí ilẹ̀ tí ò ń ṣe tiwọn. Gbogbo ìran tó wà níbi tó ń pè Nàìjíríà, Fúlàní ò sí ńbẹ̀, but ó ṣeé ṣe fún wọn because àwọn fúnra ara amúnisìn, fúnra wọn ajagunbalẹ̀ ni wọ́n, kán jí nǹkan ní nǹkan ni. So táwọn eléyìí náà bá dé, tán bá gbà nǹkan tí ò ń ṣe tiwọn, kò jẹ́ nǹkan kan sí wọn. So wọ́n lè tira wọn lẹ́yìn. Àwọn continue agenda tiwọn, wọ́n ń ṣe nǹkan tán fẹ́ ṣe lọ. Ṣùgbọ́n sọ ọjọ́ sí pé àwọn fẹ́ ṣe waterway bialoti, ṣe bóun náà sọ pé omi Èkó yìí pé Mali, Niger, Chad lọ́hùn lọ́hùn, àwọn náà máa tún máa lomi Èkó bì. Èyí tẹ̀ sí ní gan ṣe dá sí, ṣé wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ kankan pa ẹ̀? Owó tó tán pa ń bẹ̀, ṣó bọ́ sọ́wọ́ ọmọ Yorùbá? Owó ọbẹ̀ lásán, Tó yẹ kọ́ ọmọ Yorùbá máa jìyà kiri, máa tàràkà káàkiri. Kò sí future, kò sí hope, kò sí nǹkan kan mọ́ fọmọ Yorùbá. Ẹ dúró kẹ́ ronú yẹn, ẹ jókòó kẹ́ ronú yẹn. Ẹ wá láwọn kan, àwọn kan sọ fún yín pé ẹ wọ́n ń búra búra pé kíni? Ẹ jọ lórí kíni? Kí náà ṣe? Ẹ pèrè lọ́wọ́ ìkọ̀kọ́ nu wọn pé kí lẹ ti contribute sórí ọ̀rọ̀ Yorùbá nation yìí yàtọ̀ sí pàǹ rówó gbà ń bẹ̀. Gbogbo lọ bàbá ńlá kú bàbá ẹnikẹ́ni ni, àbẹ́nikẹ́ni dówó fún mi ni. Ta ló rán mi iṣẹ́ kó bọ́ síta kó lóun ló rán mi iṣẹ́? Ọlọ́run ló rán mi iṣẹ́. Òun ni mi ò ṣe wojú anybody. Gbogbo nǹkan táwọn èèyàn sọ tó lè múnú bíyàn, mo máa ń bẹ Ọlọ́run ni, torí mo mọ tó lè jẹ́. Tí wọ́n bá lóun ò dá sí, òun dákẹ́, mo mọ nǹkan tó jẹ́. Ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn tán láwọn ṣẹgbẹ́, àwọn ṣẹgbẹ́, àwọn ṣe tán sọ̀rọ̀ jatijati. Èmi àbọ̀ sórí voicemail, á máa sọ̀rọ̀ bí ẹni táyé ẹ ti bàjẹ́, tó gbọ̀rún ti bìwó, tí ò sí nǹkan rere láyé ẹ̀ nínú rẹ̀ tí táyé ẹ̀ máa fi parun. Á máa sọ̀rọ̀ jatijati. Tá lẹ́ ń sọ̀rọ̀ sí? Tá lẹ́ ń bú? Tá lẹ́ ń bú? Tá lẹ́ ń sọ̀rọ̀ sí? Ẹ̀ tún ní sọ ẹ̀ ní rọ̀rọ̀ sá máa oríṣiríṣi oríṣiríṣi èébú àti irọ́, gbogbo oríṣiríṣi irọ́ pípa. Kí ló dé? Ẹ rò pé bóyá tẹ bá ń sọ màá bínú pé àmì ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Ẹ̀yin kọ́ lẹ rán mi. Bàbá ńlá kú ẹnikẹ́ni tó rán mi iṣẹ́ kó jáde síta kó sọ pé òun lòún rán mi, mo fẹ́ rí. Ẹ̀yin játijàti èèyàn wọ̀nyí, ta lẹ ń bá sọ? Wọ́n ti mọ̀ pé tẹ́ bá ti gbé yẹn jáde, wọ́n mọ̀ pé láyé àti lọ́run mi ò búra fún nobody. Búra fún ta ni? Lórí kíni? Lẹ́yìn pé irọ́ àti irọ́ ni. Mélòó mélòó la ti rí nípa ìbúra? Mélòó mélòó? Ẹ jọ, ẹ kó là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Mélòó mélòó ìbúra? Ìbẹ́nujọ́ mẹ́ta ilé ọ̀kan sọ fún mi pé ìkan náà àwọn tán náà ń búra fún gan ní ajagun àbí jagunjagun àbí kí náà tán pé wọ́n pé tọ́ọ̀pù ni wọ́n búra fún gidi. Ṣèbọn ló ti lọ́n ṣe PDP yìí tán ló ó ń bùgá gidi ń bẹ̀ ni, àbí kí náà ṣe ń pè é? Bùgá náà ni ó ń bùgá gidi ń bẹ̀ ní PDP. Ẹ kí ló ṣe ìbúra tó ṣe? Kò dẹ̀ ṣe ìbúra Bíbélì, kò ṣe ìbúra Quran, ìbúra tìbílẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Mélòó mélòó ẹ̀ náà làwa ti rí. Mélòó mélòó ìbúra àti ti Bible àti ti Quran àti ti mélòó mélòó, mélòó mélòó ìbúra, mélòó mélòó ìmùlẹ̀. Kí lẹ̀ ń tanra yín fún? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Ọlọ́run ló ní àṣẹ lórí gbogbo nǹkan náà. Ọlọ́run ló ní final say. Kì í ṣe nǹkan tẹ́ fi búra yín ló ní final say. Ọlọ́run ló ní. Ẹ̀yin kan rò pé ẹ lè máa ṣàbòsí, ẹ máa ṣèkà lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ rò pé ẹ rí ibi kan sápamọ́ sí, ẹ rò pé ẹ rí nǹkan wọ̀ sí ara tẹ́ fi ń ṣe pé ń ṣe ìbúra pé kí ìbúra yẹn má mú yín. Ẹ rò pé ẹ rí nǹkan lò tẹ́lẹ̀ fi ń ṣe ìbúra pé kí ìbúra yẹn má mú yín. Kẹ́ fẹ́ tán ọmọ Yorùbá, ẹ fẹ́ tàn wọ́n pa. Ṣó ní ìwọ ò ti sọ ni? Ṣọba Rasheed ò ti sọ wípé àwọn ti rí yín, àwọn ti ní kẹ́ lọ jẹ́, kẹ́ lọ gbé jẹ́ títà máa fi dìbò tán? Ṣé kò sọ bẹ́ẹ̀ fún yín? Kí ló ṣe tẹ̀yin ọmọ Yorùbá ò fura? Mo dẹ̀ fẹ́ fi nǹkan kan yé yín, màá tún sọ àṣírí kan fún yín ní èní yìí. Àwọn tí mò ń bá sọ̀rọ̀, Ọlọ́run ló ṣoore yẹn, mo sì ń bọ̀ lórí yẹn. Mo wá sọ fún wọn pé àbọ̀tẹ́ mọ̀ pé amalgamation yìí gan ó ti kò sí mọ́ náà, ó ti expire. Ẹ wọ́n ló ti expire, ṣe báwa là ń renew ẹ̀? Báwo la ṣe ń renew ẹ̀? Àwọn oníṣe bá ń dìbò, gbogbo ìgbà tá a bá dìbò là ń fọwọ́ sí pé kí ìyà máa jẹ àwọn ọ̀tá wa lọ. Ẹ́ àà, mo ní báwo nìyẹn ṣe jẹ́? Ẹ́ tá a bá ti fọwọ́ sí, tá a bá gbogbo ìwé tán gbélẹ̀, fraudulent constitution ni o, kìíní kan constitution ni o, kìíní kan ìwà kan náà wù ni o. Tá a bá ti dìbò, tá a sáìn ìwé, táwa náà ti bọ́ sínú àwùjọ yẹn, àwa náà ti bọ́ sínú ẹ̀ náà nìyẹn, ó ti tẹ́ wa lọ́rùn ni. A tún continue oko ẹrú ni, a ní nǹkan yẹn tẹ́ wa lọ́rùn ni. Mo ní Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú tẹ́ wa lọ́rùn. A ṣe máa sọ pé nǹkan tẹ́ wa lọ́rùn? Mo lábàjọ tọ́lọ́run sọ wípé 2022, tó bá jẹ́ pé lórí nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí yìí o, pé ẹ̀tọ́ wa ni o, orílẹ̀-èdè wa ni o, Ọlọ́run ṣe fún wa ni o, là ń sọ̀rọ̀ lé lórí nítòótọ́ àti lódodo, àjàre. Ṣùgbọ́n kan tó bá mú wa wọ inú ìbò, ó ti tán o. Pé so Ọlọ́run tó sọ fún mi pé 2022, Ọlọ́run òótọ́ ni mò ń sìn o, pé àṣírí ẹ̀ ni mo gbọ́ yẹn. Mo ní ha, Ọlọ́run ẹ̀rí o, àfìgbà tó jẹ́ ń rí ẹ̀rí ẹ̀. Ní tó bá mú wa sọ pé a wọ ní ìbò, àṣẹ̀ṣẹ̀ wá dìbò tán, àṣẹ̀ṣẹ̀ wá sọ pé a fẹ́ jà, pé rọ́ ni. Kò sí ìlú náà, kò sí ìlú náà tó máa tì wá lẹ́yìn o. Kò sí ẹni náà. Àwọn kan tó ń pariwo ń sìn ẹ, àwọn dóde ìlú kan, àwọn fẹ́ kí ìlú kan support àwọn. Níbo? Lẹ́yìn tẹ́ bá dìbò, ẹ ti sign ìwé.
Ní tí ò yé yín níta, ní tí ò yé yín nípa diplomacy kọ, nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀, àìmọye yín tí ò mọ kankan rárá. Ẹ̀ sọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ òṣì. Tẹ́ bá di ìbò pẹ́rẹ́, tẹ́ bá gba system tí ọba Ìwó sọ, ẹ ti sign ìwé, ẹ ti sign ìwé pẹ̀tù ti wo ẹrú mi fúnra ara yín lẹ sign pẹ̀lú ìbò tẹ̀jì. Tẹ́mi ò tiẹ̀ wá mọ̀ pé Ọlọ́run tó ní 2022 ṣá dandan ni. Èmi ò mọ̀ pé nǹkan tó túmọ̀ sí nìyẹn. Mi ò mọ̀ pé tán bá ti dìbò yóò ti dandan. Tán bá dẹ̀ di ìbò, tẹ́ bá sọ pé ẹ jà, ẹ gbà bẹ́ẹ̀, ìparun lẹ̀ ń wá yẹn, torí kò sí bàbá ńlẹ̀ ẹni tó máa support yín. Àwọn yẹn náà máa support àwọn yẹn, àwọn tán kó síbẹ̀ tán ní kán máa hùwà bàjẹ́ fẹ́bọ̀dì, kán gbalẹ̀ oníkálukú, àwọn yẹn náà máa support. Kó lè yé yín dáadáa, torí nǹkan tó pè wọ́n nìyẹn. Bọ̀tá bá ti ṣe ní 2022 yìí, tọ́lọ́ ń ṣe ìyanu tá a ti rí gbà, àbẹ́nikẹ́ni jà, ẹni bá fẹ́ dìbò kó lọ dìbò. Nàìjíríà wà Nàìjíríà náà, kí ló dé? Ṣebí Eritrea kúrò nínú Ethiopia, Ethiopia sì wà ní Ethiopia. South Sudan kúrò nínú Sudan, Sudan sì wà ní Sudan. Croatia gbogbo wọn kúrò lára Yugoslavia, ó sì wà láàyè ẹ̀, wọ́n sì ń jorúkọ ẹ̀. So tí Yorùbá nation bá kúrò lára Nàìjíríà, Nàìjíríà sì wà Nàìjíríà. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe pẹ̀lú, kò sẹ́ni tó dèèyàn kankan lọ́wọ́. Ọlọ́run ṣe oore débẹ̀ pé gbogbo ayé ó ti sọ di global village. Anywhere lágbàáyé lèèyàn lè lọ, ló lè lọ fẹ́ lọ gbé, tí ó bá ti jẹ́ kí òfin wọn, ìwà wọn, ìṣe wọn kó mọ́ ẹ lára, kó bẹ́ ẹ lára mu, why not? Ṣe bọ́lá ló dá gbogbo wa? Tó bá ti jẹ́ kí òfin wọn, ìṣe wọn, àṣà wọn kó mọ́ ẹ lára, ó dẹ̀ fẹ́ gbé bẹ̀, why not? So tó bá jẹ́ Yorùbá ní ẹ tó sọ pé ò fẹ́ ṣe Yorùbá, ó lè lọ ṣẹ́ ní ìlú tó wùn ẹ́ nà. But ò ní nítorí tiẹ̀ kò ní kọ́ ọmọ Yorùbá kó má gba orísun ẹ̀ padà, kó má gba ẹ̀tọ́ tọ́lọ́run ṣe fún padà. Ẹ̀ ọmọ Yorùbá ẹ̀ wá fura kó tó yẹ kẹ́ focus lé lórí bá ṣe máa ṣe bí rally yẹn bá ṣe wà successful, tójú máa ti àwọn ẹni burúkú yìí tá a gbọ́dọ̀ yẹ 2022 yìí. Ẹ wá ní ẹ wọ́n ń búra. Ẹ jọ ǹgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe Yorùbá Nation ní ẹnujọ́ mẹ́ta yìí, tó Yorùbá Nation ti wà tipẹ́, mo lè torí ẹ̀ wípé kí ní banner tá a fi tán fi sọ independence Yorùbá Nation nígbà tán pa ọkọ mi, màá ní kàn fi síta fún yín, màá send ẹ̀ sí brother mi Kòìkí àti Ìjìnlẹ̀ pé kẹ́yìn ọmọ Yorùbá rí, torí àwọn tó ń pariwo àwọn kan làwọn bẹ àwọn yín wo níbo lẹ ti bẹ̀rẹ̀, ìjọ tẹ bẹ̀rẹ̀ náà, kí lẹ ti ṣe, kí lẹ ṣe jáde? Ṣèbí ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó jàjà bú síta nígbà tí bàbá wa CSI tán jáde tán ṣe rally nígbà yẹn làwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní gbọ́n pa ẹ̀. Di ọ̀la di ọ̀la yìí, tẹ bá sọ Yorùbá Nation ẹ yòómi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ̀, but tẹ bá sọ pé Ìgbòho, wọ́n á ní àwọn ọmọ Sunday Igboho, àwọn ọmọ Sunday Igboho. That is the way tán fi identify Yorùbá Nation. Ẹ̀yin kan ẹlẹ́yìn ẹgbẹ́gbẹ́, kí lẹ ṣe? Ta ló mọ̀ yín? Ta kí lẹ jẹ́? Kán wá porúkọ yín, kán béèrè pé ṣé ẹjọ́ o, ta ni wọ́n o nípa ọ̀rọ̀ Yorùbá Nation? Ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe bí bàbá wa ṣe jáde, ariwo ẹ̀ jáde gidi. Bàbá CSI bó ṣe jáde, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́n pa ẹ̀, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ ń pa ẹ̀, nítorí masses ló bá mu àwọn èèyàn, aráàlú, èrò òun ni bàbá wa dẹ̀ relate pẹ̀lú wọn. Nígbà tá à ń bẹ́ yín, tá à ń bá sọ̀rọ̀ ńgbà yẹn, ẹ̀yin ẹgbẹ́ tẹ́ sọ pé ń ṣẹgbẹ́, ẹ̀yin lẹ́yìn professor, ẹ̀yin doctor kìíní kan, kí la gbé ta jù? Ìgbéraga kọ́ o, ìgbéraga kọ́, ẹ gbàgbé yẹn. Mo dẹ̀ sọ fún yín jọ́nà, mo ní ẹgbẹ́ yín tẹ̀ ń pè, ẹ lọ sí anywhere kan béèrè bóyá ọmọ orúkọ ẹgbẹ́ yín on the ground ní Yorùbá land. The only person to associate mọ́ Yorùbá Nation nígbà yẹn òun ni bàbá wa Sunday Igboho. Ó tún wá di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, gbogbo ẹ̀ wá dákẹ́ lọ, gbogbo ẹ̀ dákẹ́ lọ. Ìgbà kan ó tiẹ̀ sú mi pé ha, ṣé kìí ṣe pọ́n fẹ́ gbàgbé ẹni ẹlẹ́ni síbi tó wà ni mo ṣe sọ pé káwọn media máa gbé fídíò ibi tí wọ́n ti ṣe rally Èkìtì, téèyàn kan sọ jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, mo ní kán máa gbé. Gbogbo ẹ̀ dákẹ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣẹgbẹ́ ńgbà yẹn, tẹ́ ń kóra yín káàkiri, kí ló dé? Ẹ rí nǹkan kan ṣe ni. Àyè wà fún yín gbà yẹn láti gbé ọ̀rọ̀ Yorùbá, láti sọ pé kẹ́ gbé débi tó yẹ, tó ṣe bí àmì tó làkàkà. Ẹ jáde síta, sọ̀rọ̀ ẹ̀ ń búra kí ẹ jáde síta kẹsàn-án tẹ́ ti ṣe lórí Yorùbá Nation, yàtọ̀ sí Zoom dáradára, meeting játijàti, ọ̀rọ̀ rédèrèdè tẹ̀ ń sọ. Ó yá, ẹ bọ́ síta kẹ́ wá sọ tẹ́ ti sọ, tẹ́ ti ṣe lórí Yorùbá Nation, yàtọ̀ sí pé ń dáwó fúnra yín, tẹ́ béèrè account owó lọ́wọ́ ara yín, tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ sọ owó yín kalẹ̀ sí. Lẹ́yìn irọ́, ẹ̀bó olóṣèlú ṣe láà, ẹ̀bó olóṣèlú ṣe, ẹ̀ bá Yorùbá Nation ṣe láàárọ̀, alẹ́ lọ bó olóṣèlú ṣe.
Ta ni ò mọ̀ yín? Ta ni ò rí yín? Ta ló dín yín lọ́wọ́? Nǹkan tó bá wọn oníkàlù ló ní right àti ṣe. Kì í ṣe pé kẹ́ ẹ máa da nǹkan tọ́lọ́run ṣe rú. Tẹ́ ẹ̀ kíà nípa ìyà tó ń jẹ àwọn èèyàn, tẹ́ ẹ̀ kíà nípa pé àìmọye ọmọ tí ò níṣẹ́. Àwítọ́ àwọn kan sọ wọ́n náà ní ẹ èmi mi ò mọ̀jú kí n máa sọ youth youth lọ. Ẹ ṣe pé àwọn àgbàlagbà kan ló yẹ kó kọ́kọ́ wà ní ipò yẹn káwọn youth tó wà ń bẹ̀. Irú èrò rádaràda wo nìyẹn? Èrè játijàti wo nìyẹn? Ẹ fẹ́ ẹ̀kọ́ youth ló máa ṣe. Ẹ gbà bẹ́ẹ̀, ó ti kọjá bí tẹ́ rò, ó ti kọjá bẹ̀, ó kọjá réré ni. Wọ́n wá rò pé àwọn rí strategy, wọ́n rò pé ògiri lànà àwọn fẹ́ gbabẹ̀ wọlé, káwọn wá sọ fún ẹ̀mọ Yorùbá títí pé nítorí Abíọ́lá Yorùbá ti búra kò gbọ́dọ̀ ṣe Yorùbá nation mọ́. Bàbá ńlá kúta ni ó rán mi iṣẹ́ nínú yín? Bàbá ńlá ta ni? Nígbà tí gbogbo ẹ̀ dákẹ́, nígbà tó lóye wà ní ibi tọ́lọ́run ní kan ra kóun fi wọ́n pamọ́ sí, bàbá ńlá ta ló jáde nù yín? Kí ni nǹkan tẹ́ mọ̀ tẹ́ fẹ́ ṣe? Agbọ́ tẹ̀ ń sọ náà, tẹ́ sọ pé ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ̀ ní plan. Mo challenge gbogbo yín, plan wo lẹ ní lẹ́yìn kẹ́ máa ní ẹ ẹ̀ka constitution, ẹ̀kọ́ kìíní kan? Constitution wo lẹ́ ń kọ́? Ta ló ràn yín? Ọmọ Yorùbá ló máa kọ constitution ẹ̀ fún rẹ̀. Ẹ̀kọ́ kìíní kan, ẹ̀kọ́ kìíní kan, ta ló ràn yín? Báwo lẹ ṣe fẹ́ gba Yorùbá nation? Ọ̀nà wo lẹ fẹ́ gbà? Kò sí ìkọ̀kan nù yín tó rí nǹkan kan ṣe. Kò sí, gbogbo ẹ̀ dákẹ́ ni. Gbogbo àmà ní àwọn òtí ẹ̀mọ̀ kan táwọn fẹ́ ṣe, bóyá káwọn lọ ṣe rally míì, ẹ̀ bóyá káwọn ṣe kinní kan míì. Ẹ̀ rí nǹkan kan ṣe, gbogbo ẹ̀ dákẹ́ ni. Táwọn arábí dẹ̀ rí pé ah, plan àwọn arábí nǹkan ṣe, ọwọ́ tó ń gbé yẹn kò dára rárá rárá. Kọ́nà tó ní ó yá, dìde lọ ṣiṣẹ́ ìfún mi, ọ̀nà báyìí, ọ̀nà báyìí ni kò gbà. Mo dẹ̀ gbà á, bọ́lọ̀ ń ṣe ní kí n gbà á, òun ló dẹ̀ ní gbogbo ògo. A dẹ̀ rí ìyanu. Ọmọ Yorùbá dìde, ìyanu ṣẹlẹ̀. Ó dẹ̀ ti di pé dídán ní ọdún yìí ní Yorùbá nation máa dúró. Ẹni tó bá máa kú ló máa kú nu yín, ẹni tó bá máa ṣàdánù ló máa ṣàdánù nu yín. 22 2022, ọmọ Yorùbá sẹ̀ ó máa gba òmìnira. Ìyà yín láti dúró, òṣì yín láti kúrò, ìdààmú yín láti kúrò. Àwọn ọmọ ọlọ́mọ àìmọye ọdún tí mi ti graduate tí ò ríṣẹ́, ẹlòmíì ní ojúdi ọjọ́ méjì mẹ́ta kò rí nǹkan jẹ ní ìlú tọ́lọ́hún kẹ́ gidi. Ẹ̀ẹ́dẹ̀rọ yẹn, ṣé tarúgbó tó ń kú ni, àbí tọmọdé, àbí èwo níbẹ̀, àbí tó lóyún tó máa kú pẹ̀lú oyún ẹ̀ nítorí kò rí ìtọ́jú tó? Èwo la fẹ́ kà? Bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru tí ò rówó gbà, àbáwọn tó ti ṣiṣẹ́ pension tí wọn ò rí pension gbà, kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run ni, ẹ ti ẹ̀rọ rárá ni. Àwọn ń búra, ẹ búra pé kí ni? Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ tẹ́ ẹ rí nǹkan kan ṣe, tẹ́ jókòó játijàti, ẹ ṣe búra láàrin ara yín gbà yẹn. Ìgbà tẹ́ ẹ rí pọ́lọ́run ti ṣe tán, mò ń sọ strategy fún ẹ̀mọ Yorùbá ni wọ́n ti rí pé ọ̀n tọ́lọ́run lò yìí, táwọn ò bá táwọn gbogbo ọgbọ́n táwọn dá, àwọn ti sọ̀rọ̀, àwọn ti ṣe gbẹ̀, kò tiẹ̀ kò kàn án, kò yíra. Bọ̀ táwọn bá sọ fún yín pé kò bọ́ mọ̀ pé láyé àti lọ́run, búra fún ta ni? Ah, Jésù mi o! Ẹ jọ̀ọ́, mo kọjá ẹni téèyàn máa ń halẹ̀ kí ni, mélòó mélòó ẹ̀ láti rí búra búra fún ta ni? Ẹ mọ iye èèyàn mélòó mélòó ta ti rí lóríṣiríṣi ìbúra, lóríṣiríṣi disappointment, betrayal, ẹ mọ mélòó ta ti rí? Tá a bá tiẹ̀ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ti June 12 nìkan, ìyanu o! Ọlọ́run ṣàánú fún wa. Ẹ má jẹ́ kí èèyàn kan tàn yín, ẹ má jẹ́ kí èèyàn kan tàn. Ẹ já fi ìgbẹ́kẹ̀lé lọ́lọ́run o, ẹ já fi ìgbẹ́kẹ̀lé lé Ọlọ́run. Wọ́n béèrè question ẹ lọ́wọ́ mi nígbà tí mo bá wọn Christian Association sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún wọn pé ìbúra kọ́ ló má tàjú, pé tá a bá kọ constitution, ká jẹ́ kí constitution yẹn tight, ká jẹ́ kó tight. Ìbá àwọn tó ń búra náà náà tún yí, mélòó mélòó wọn láti rí, lágbàlagbà, lọ́mọdé, lárúgbó pàápàá, tá a ti rí dáadáa tí ò ṣe wọ́n ní wọ́n pé ẹ wá lẹ́ ń búra. Kí lẹ ṣe fún Yorùbá nation? Ẹ kà, ẹ bọ́ síta. Yàtọ̀ sówó tẹ̀ ń gbà tó ń dáwó fún yín káàkiri, tó ń kówó fún yín, gbogbo lọ́ọ́ bàbá ńlá kọ ẹnikẹ́ni ni. Ẹ bọ́ síta, gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ jàtìjàtì, kí gbogbo yín tó lanu sọ̀rọ̀, ẹ kọ́kọ́ sọ fún ọmọ Yorùbá nǹkan tẹ́ ti ṣe. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run ṣàtìlẹ́yìn fún mi. Mo ní pé military máa lọ, Ọlọ́run dẹ̀ gbé àwọn èèyàn dìde fún mi ìgbà náà, láwọn èèyàn gidi, ó gbé wọn dìde. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu. Ìgbà tó dé àárín ọ̀nà, àwọn kan yẹra náà, àwọn kan náà kúrò, but Ọlọ́run ṣe àwa tá a dúró. I stand, I remain standing. Ṣé military ò kúrò ni? Mo dẹ̀ sọ fún ọ pé ìwọ̀nba èyí tó kù, ẹ jẹ́ ká ṣe ká lè ṣàṣepé. Wọ́n ṣe kó sí wọn láàrin náà nìyẹn o. Tán sọ fún pé à, ẹ má dá wọn lóhùn, kí ló tún fẹ́, kí ló ń fẹ́ ṣèbọn ti gbé fún Yorùbá, ṣe ẹ ṣe bí Yorùbá lọ́kọ ẹ̀ ṣe kinní kan. Bọ́n ṣe ṣe nìyẹn o. Tán ni ẹ kinní kan, Kó má dá sí mọ́, kán filẹ̀ ṣe bí ó ti gbé fún Yorùbá. Yorùbá tó ń gbé fún náà ni gbogbo Yorùbá wà lẹ́nu ẹ̀ yìí náà. Òun ló wà lẹ́nu ẹ̀ yìí. Mo ṣàṣeyọrí, àtìlẹ́yìn Ọlọ́run wà nù ayé mi. Mi ò ní dáwọ́lé nǹkan kó má ṣàṣeyọrí ẹ̀, especially tó ní pé ó ní ṣe pẹ̀lú orí tó pọ̀ rẹpẹtẹ. Ah, kò sí èyí tó ṣe fún mi tí ò ṣàṣeyọrí. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ibà Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams tó wà láyé, ẹ lọ bí léèrè ipa tí mo kó nínú OPC. Tá a bá ṣe iṣẹ́ náà lọ́jọ́ náà, ṣẹ́yìn máa bá OPC ń bẹ̀ ní abẹ́ máa tiẹ̀ gbọ́ nǹkan tó ń jẹ́ OPC? Ṣé OPC máa exist mọ́ ni? Ẹ lọ béèrè, ẹ lọ béèrè pátákó ń bẹ̀. Àwọn ò ní ṣe nǹkan àní dáwọ́lé nǹkan kó má yọrí sí rere. Ibà Gani Adams ò dá mi, kò pè mí gbà yẹn, àbí Evangelist Adéṣọ̀kan, Ọ̀túnba Adéṣọ̀kan, àbí àwọn Alhaji Làwà, gbogbo wọn tó wà ń bẹ̀ nu ẹgbẹ́ wọn gbà yẹn, wọn ò sọ pé nítorí mi ò ń ṣẹ́gbẹ́ wọn tí mo dẹ̀ ń ṣiṣẹ́ tọ́lọ̀ rán mi, wọn ò ní wá búra náà. Búra fún ta ni? Ah, mo kọjá yẹn láyé àti lọ́run. Ah, Ọlọ́run ọba mi, Ọlọ́run mi sọ, ó ní yes, your yes is your yes, your no is your no. Ẹni tí ò bá gbà ẹ́ gbọ́, ó lò gbọ́dọ̀ búrọ́ wà nú Bíbélì. Ìgbà tá a gbọ́n nìyẹn. Ṣẹ́rí ìgbà tá a ti gbọ́n, tá a ti róríṣiríṣi, àtàwọn tó búra tó jẹ́ pé rọ́fẹ̀kì ni, gbogbo ẹ̀ láti rí, oríṣiríṣi láti rí, ló jẹ́ kí n mọ̀ pé òótọ́ ni o. Tẹ bá tiẹ̀ lẹ́ ń búra, ẹ búra, ẹ búra, ẹ jọ, gbogbo nǹkan tẹ̀ ń búra lé lórí, ta ló ṣe àṣẹ lé lórí? Ta ló dáa? Ta ló ní agbára lé lórí? Ṣe bọ́lọ́hún náà ni? Ẹ kí ló dé? Ṣé a rò pé gbogbo àwọn tó ń ṣàbòsí, tó ń ṣe ìkà, wọn máa mú jẹ ni? Àbáwọn tó ń rò pé àwọn fẹ́ dàrú, wọn máa mú jẹ ni? Láyé wọn lè rí mú jẹ. Èmi ò dáwọ́lé nǹkan rí kó má yọrí sí rè, kó má yọrí sí dáadáa. Àwọn náà mọ̀, wọ́n ṣe research wọn débẹ̀ ni. Wọ́n á fẹ́ sọ fún ìmọ̀ Yorùbá pé ẹ sọ fún tí ò bá ti búra kó má ṣe, kó má dá sọ̀rọ̀ yín mọ́. Ẹ jọ̀ọ́, ńgbà tí wọ́n mú olóyè tí gbogbo ẹ̀ dákẹ́, ta ló dá sọ̀rọ̀ nù yín? Ta ló dìde? Ta ló tiẹ̀ mọ̀nà tó ń tọ̀? Gbà tọ́lọ́run ní pé ká dìde, èmi kọ́ ni mo dìde, Ọlọ́run ló dìde fún rẹ̀, ó lò mí nì, òun dẹ̀ ló máa ní gbogbo ògo yẹn títí ayérayé, òun ló ní ìyìn yẹn títí ayérayé. Ṣé gbogbo àgbáyé gidi ò mọ̀ pé yes, ilẹ̀ mì tìtì? Gbogbo ètò oníkàkú ṣẹ̀ṣẹ̀ wá ń sọ́nsìn, right to self determination kìíní kan, self defence, oríṣiríṣi tá à ń sọ́nsìn tọ́lọ̀ fi ń yé wa títí kan èdè. Ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀? Ẹ sọ tẹ́lẹ̀ gbogbo yín pátá. Ṣèbí secessionist lẹ́ ń pera yín tẹ́lẹ̀? Ẹ̀yin tẹ́lẹ̀ kàwé tẹ́lẹ̀ mọ̀ ń pẹ̀, secessionist kọ́ lẹ́ ń pera yín kí tó ní ẹyẹ sọ bẹ́ẹ̀ mọ́. Kì í ṣe pé gbogbo nǹkan tẹ́ ń sọ ní pé ẹ torí Fúlàní tó ń wọkọ̀ yín, tó ń ṣe gbogbo ẹ̀, mo ní ẹyẹ sọ bẹ́ẹ̀ mọ́, tó ní mo mọ plan tán ní lórí yẹn. Tó bá yá, wá bẹ̀rẹ̀ sí ní yí wípé Fúlàní kọ́ ló ń ṣe é. Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn? Mo ní ẹja dúró lórí ọ̀nà tọ́lọ́run fi tọ́ wa yìí, tó fi hàn wá yìí pé nation ni wá. Ẹja dúró lórí ẹ̀. Pẹ̀lú ẹnu àbòsílẹ̀ ń ṣe. Kí ló dé? Kí ló dé? Wọ́n dẹ̀ ń pariwo kiri, ẹ̀ ń pariwo onítìrẹ onítìrẹ. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé tẹ́jù? Ah, gbogbo tó ń jẹ̀bi inú Ọlọ́run pátá ló máa rọ̀ lé gbogbo yín lórí o. Ah, ó máa rọ̀ yín lé lórí, ó máa rọ̀ lé yín lórí. Ẹ̀ níyẹ́ ẹ̀ ń búra yẹn, kò kàn kò tiẹ̀ dúró, kò ṣe nǹkan kan wájú Ọlọ́run. Torọ́ lọ́mọ ọba tó rínú tó róde ní olùmọ̀ràn kan ni. Kò sí bí òkùnkùn yẹn ṣe lè dúdú tó ìmọ́lẹ̀ níwájú Ọlọ́run. Ẹ ríbi sá sí. Àkílódé? Mo mọ̀ pé mo mọ̀ ń pariwo orúkọ mi torí ẹ mọ̀ pé Ọlọ́run lò mí ní fóògùn ẹ̀ tó dẹ̀ máa wá sí ìmúṣẹ, àṣeyọrí ni. Àwítọ́ ẹ̀yin kan ẹlẹ́ ti sanwó fún àwọn kan, ẹ̀ẹ̀kan fún yín nípò, tí dípò ìtìrà Abíọ́lá bá continue bó ṣe ń ṣe yẹn, ó lè má fún yín nípò. Gbàtà wọn pé mi ò ní gbowó lọ́wọ́ yín. Ṣèbáwọn kan lẹ́lẹ́ ẹjọ́ ń ṣe struggle tán ní tẹ́ ẹ̀ bá fáwọn 100 million, àwọn ò ní fún yín ní file láti mọ̀nà tẹ́ fẹ́ gbà. Ṣé mo béèrè owó lọ́wọ́ bàbá ńlá kú ẹnikẹ́ni? Ṣé mo béèrè owó? Àbẹ́yìn mọye risk tá à ń take nítorí ìrìn àjò yìí ni? Ṣé mọ̀ ṣá? Ẹ mọ̀ risk tí rèmi ti take? Ẹ mọ̀ pé lórí ìrìn àjò kó lè dá fún gbogbo èèyàn, òun náà pọkọ mi sí, òun náà pa ìyálé mi sí o, òun náà pa àìmọye àìmọye graduate, àìmọye ọmọ yunifásitì, àìmọye ọmọdé àgbàlagbà náà pa wọ́n sí o. Tá a dẹ̀ fojú rí báyìí, tá a dẹ̀ ń bẹ Ọlọ́run kọ́lọ́run ṣe ìyanu pé kí ó kó tiẹ̀ dá kó dá kó dá, káwọn tó ti kú ìkan bá kú lásán. Gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀ yìí, sacrifice ò lẹ ṣe òjàre? Kí lẹ tiẹ̀ mọ̀ nípa ọ̀nà tá à ń sọ yìí? À ń sọ fún yín, ìgbéraga kọ́. Ẹ bá lẹ gbé nǹkan kan lọ fún òyìnbó, òyìnbó máa wò ó pé ìwọ ta ni? Kì í ṣe nǹkan tó gbé wá làwọn fẹ́ wò, ìwọ tó gbé wá ni. Torí nǹkan tó gbé wá yẹn kò ṣe tuntun fún wọn. Èwo lẹ gbé wá tó jẹ́ tuntun? Èwo lẹ gbé wá tí wọ́n mọ̀ ń pẹ̀ tí wọ́n ò rí? Tẹ bá lẹ ní fọ́tò bọ́n ṣe ń pààyàn, ẹ̀ ní fọ́tò.
Ẹ ní fọ́tò, ọwọ́ wọn lẹ máa ti bá gbogbo fọ́tò pátá. Fọ́tò wo lẹ ní? Kí lẹ mọ̀ ń pa ẹ̀? Ọlọ́run tó gbé mi rìnrìn àjò náà jọ́ náà lọ́hùn, ṣe bó mọ̀ pé òun fẹ́ ló ń sìn ni? Ṣe bó mọ̀ pé òun fẹ́ lò ní? Ìgbéraga kọ́, ẹ bọ́ta, ta ni yín? Ìgbéraga kọ́, ìyẹn kò nú ìgbéraga. Èmi ò fi orúkọ ara mi àbí èmi ara mi, mi ò fi sọ̀rọ̀. Orúkọ Ọlọ́run lèmi fi ń sọ̀rọ̀. Orúkọ Ọlọ́run tó dá ayé àti ọ̀run mo fi ń sọ̀rọ̀. Orúkọ Ọlọ́run ọba ayérayé ni mo fi ń sọ̀rọ̀. Kí lẹ mọ̀ ọ̀nà wo lẹ mọ̀ tẹ́ fẹ́ gbà? Tọ́lọ́run ò bá ṣí ọ̀nà yẹn, kò dẹ̀ ní fi ọ̀nà mọ́ ẹni tó wò rán. Ẹ̀yin tẹ́ mọ̀ pé nítorí owó nǹkan tẹ́ fẹ́ jẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation lẹ ṣe dá sí, ẹ dẹ̀ ń jẹ́, ẹ mú bẹ̀, ẹ wá lẹ̀ ń búra. Ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín. Mo tún sọ fún yín lẹ́ẹ̀kan ṣe ṣọ́ last time tí máa sọ ṣọ́ra yín fún yín nì. Lẹ́yìn eléyìí, ẹ ní ríbi sá sí o. Mi ò mọyì ìbúra tẹ́ máa ṣe, ẹ ní ríbi sá sí. Gbogbo tó ń jẹ̀bi inú Ọlọ́run, gbogbo tó ń jẹ̀bi inú Ọlọ́run máa rọ̀ lórí lórí. Gbogbo tó Ọlọ́run fẹ́ àṣẹ ẹ̀dá ló máa bínú sí yín, ló máa pa yín run. Àfi tí kì bá ṣe pé ìgbésẹ̀ tẹ́ ń gbé, ẹ fẹ́ kọ́ ọmọ Yorùbá délẹ̀ lé ní 2022 yìí ni. Tó bá dẹ̀ ti lè yẹ̀pẹ́, ó yẹ̀ nìyẹn. Wàhálà kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe bọ́n ti ń ṣe already? Ẹ tí fojú sílẹ̀ dáadáa ni. Ẹ lọ fojú sílẹ̀ dáadáa o, ọmọ Yorùbá. Ẹ lọ wo dáadáa o. Ẹ lọ wo dáadáa, ẹ lọ wo dáadáa. Ẹ já focus. Ibi tá à ń lọ ní ká kọjú mọ́. Ó di dandan 2022 yìí kí Yorùbá Nation kó dúró. Ìyẹn ni kẹ́ gbáradì fún, ìyẹn ni kẹ́ dúró fún, torí ẹ ti rí ní gbogbo ọ̀nà pé ọ̀tá ò fẹ́ kó ṣẹ, ọ̀tá ò fẹ́ kó wá sí ìmúṣẹ. Wọ́n mọ̀, ṣe bọ́n mọ̀ ìyá, wọ́n mọ nǹkan tọ́lọ́run ti ní kí n ṣe. Èyí tẹ́ ń rí, èyí tẹ́ ń gbọ́, ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ lè tó wà lẹ́yìn, ọ̀tọ̀ lè tó wà behind the scene. Wọ́n mọ̀ náà. Kì í dẹ́ ń ṣe ìgbéraga. Mi ò ní kọ ìwé sí èèyàn kan kí n sọ pé mi lágbájá, ọmọ lágbájá, tí wọn ò ní wò pé ah, ok, èèyàn báyìí ni. Ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè má mọ̀ mí o, but á lọ gbé ìwé wọn jáde pé ah, ẹ jọ̀ọ́, lágbájá báyìí, ṣe é mọ̀? Ah, ṣó wà nù record àwọn? Ní ah, dáadáa dáadáa, àwọn ọmọ ẹni tó jẹ́, àwọn dẹ̀ mọ irú ẹ̀yà ẹ̀. So kì í ṣe ìgbéraga. Ah, láyéláyé, kì í ṣe ìgbéraga. Ta ló ní credential yẹn? Talent tó ní ìyẹn ò ṣe ìgbéraga o. Ọlọ́run ló rán mi iṣẹ́ o, kì í ṣe bàbá ńlá pé ẹnikẹ́ni ló rán mi iṣẹ́. Mo dẹ̀ máa jíṣẹ́ tọ́lọ́run rán mi. Àjẹyè ni, àjẹyè ní tó dẹ̀ ti ṣe àṣeyọrí ẹ̀. Níbo ni ẹ fẹ́ kú ni? Ẹ máa kú dànù. Ẹ continue láti máa po orúkọ mi. Ẹ ń fò kìkì kó kìkì ni. Òkìkí ọjọ́ òkùnkùn ń pọjọ́, òkìkí oṣù kì í pa oṣù. So èyí tẹ́ ń sọ yẹn kò lè ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi láyé. Ẹ kàn fi òkìkí kún òkìkí ni. Ẹ̀yin játijàti rádaràda, ẹ̀yin èèyàn lásán, èèyàn òṣì, èèyàn játijàti, tẹ́ ẹ̀ bẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ̀ láàánú àwọn èèyàn lójú, tó jẹ́ pé tọ́rọ́ sísì tán fún yín, èlé lówó tán fún yín. Ẹ̀yin èèyàn játijàti, kí lẹ fi ń ṣe inú ayé yín ju pé ẹ tún fi ń ṣàkóbá sáyé yín lọ? Ayé yín tún bàjẹ́ sí ni, ayé yín bàjẹ́ sí. Torí ẹ wà ń lo òyìnbó, ẹ ń fi credit card ṣe gbogbo ẹ̀, ẹ ń fi loan ṣe gbogbo ẹ̀. Ẹ wá rò pé ẹ jámọ́ nǹkan kan. Ẹ ro tàwọn èèyàn yín tó wà nílé ìgbà tẹ́ pé ẹ ti ń rówó kan fi ránṣẹ́ sí wọn. Ẹ̀yin náà ẹ ti bùgá, àbí kí wọ́n ṣe ń pẹ́? Ẹ̀yin náà bùgá nìyẹn náà, ẹ̀ ń bùgá. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ Nàìjíríà. Bóyá agbára yín gbé, àyà yín gbé. Ẹ ṣe bínú kí gbogbo yín bínú. Gbogbo yín tẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣẹgbẹ́, ẹ̀ ń ṣe kinní kan, ẹ wà platform, ẹ̀ ń sọ̀rọ̀ játijàti, gbogbo yẹn máa bọ̀ nínú Yorùbá land, ẹ máa bọ̀ Nàìjíríà. Táyà yín bá gbé, wọ́n ń fi sísì tọrọ fún yín. Èwo lẹ ń ṣe tá a mọ̀? Èwo lẹ ń ṣe tá a mọ̀? Ìkan idiot kan ń sọ̀rọ̀, ẹ ẹ̀yẹ Onítìrí o máa láti abúra ni o, torí ó lọ sọ pé ẹ Buhari o kò bínú sí self determination. Ìgbà tọpọlọ ẹ kú, torí ẹ dàrú, tí ọpọlọ ẹ kú, tó jẹ́ pé àtẹlẹsẹ̀ ló fi ọpọlọ ẹ sí. Ṣé Buhari wà against self determination ló lọ defend ẹ ní United Nations? Ẹ jẹ́ rorí yín, kẹ́ ẹ rorí yín dáadáa. Ìjọ tọ́lọ́run dẹ̀ ti ní pé kí èmi ọmọ ẹ̀ yìí pé ó yá kí n máa rìnrìn àjò yìí, tá dẹ̀ ti rìn, tá à ń ṣe oríṣiríṣi, wọ́n ń campaign, wọ́n ń ṣe rally, wọ́n ń ṣe, tá a náà yọ lẹ́nu. Tòrọ́ mọ̀ pẹ́ tó oníkálukú nígbà tá a jà, a ti sọ peacefully ni, kò níjànú. Kí ló ṣe níjànú? Kọ́tẹ́pọ̀ Ọlọ́run ló ṣe fún wa, ó ṣe wá níjànú, ó ṣe ní wàhálà nú. Mo dẹ̀ máa ń sọ fún àwọn ọjà, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa. Gbogbo ayé ni mò ń sọ fún, gbogbo ayé ló gbọ́. Àwọn òjagun àjà. Wọ́n bá dẹ̀ máa sọ, ah, ó fẹ́ declare o, ó fẹ́ pààyàn ní, ilé máa pààyàn, ìran yín máa máa pààyàn títí ayérayé ni. Èmi ò ní rógun pààyàn.
Torí kó lè da, kó lè da, kó da, kó da ni mo dúró fún. Tọ́lọ́run tó dẹ̀dá ayé àtọ̀run tó rí tó mọ̀ pé iṣẹ́ tó ń rán mi nìyẹn. Kì í ṣe pé bóyá ẹni ẹ fẹ́ ṣe nǹkan tán, mo á sọ fún pé ipò báyìí ẹ máa fún mi ní o, owó báyìí ẹ máa fún mi, mo gbà kọ́kọ́ lọ́wọ́ yín àbí mo gba promise lọ́wọ́ yín. Àṣà rẹ̀ tó jẹ́ pé nínú gbogbo yín tó yẹ gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ ń promise ara yín nípò, ẹ rò pa àmọ́ yín ní. Ẹ̀ ń promise ara yín nípò, ẹ ti hápò fúnra yín, ipò tọmọ Yorùbá ò pé fún yín, ẹ ti pín fúnra yín. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní gbarú ẹ̀ láyé àti lọ́run. Mo béèrè pò, mo ní ẹ jẹ́ kí ọmọ Yorùbá ní agbára láti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe fúnra wọn. Ẹ jẹ́ kán ṣe é. Ìyẹn náà fẹ́ kú sí. Wọ́n tún sọ òmìnira account, òmìnira account. Wọ́n fẹ́ kú, ẹ lọ kú, ẹ lọ kú pátápátá. Security ló wà fún security. Ìjọ tó bá dẹ̀ tọ́lọ́run ti ṣèyanu tí ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀, ó máa shut down torí nǹkan tó wà fún ti kúrò ń bẹ̀. Ìjọba Yorùbá ló máa take over security fúnra rẹ̀. Máa close it down. But bàbá ńlá kúta ní ẹnì kan kò lè sọ pé kí n close it down sí, torí nǹkan tá à ń lò fún ọmọ Yorùbá ni. So bó ṣe wà nìyẹn, tó bá fẹ́ kú nu ikú lọ kú dànù. Àkílódé? Ẹ ọmọ Yorùbá, ẹ ṣọ́ra yín o, ẹ ní ìfura o, ẹ ní ìfura o. Ẹ má jẹ́ kí èdè ọ̀tá kó mú yín o, ẹ má jẹ́ èdè ọ̀tá kó mú yín o. Èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbà bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún yín títí ayé máa fi parí ayérayé. Èmi ò ní búra o. Ha, mo kọjá level yẹn, mo kọjá level yẹn pátápátá láyé àti lọ́run. Gbogbo iṣẹ́ tọ́lọ́run ti ní kí n ṣe látijọ́ yìí, ẹ̀yin ò fún wọn, wọ́n búra lé lórí ni àbí mo gbapò, mo gbowó lọ́wọ́ yín? Nígbà tẹ́ bá ti pé ẹ ṣe ìjọba, tẹ́ bá ní káwọn èèyàn búra, nǹkan tó bá believe náà máa búra náà. Nígbà tá a sọ pé secular ni, pé free religion nǹkan tó bá wọn oníkàkùkù gbàgbọ́ nù ẹ̀, ẹ lè force pé ẹ lágbájá kan ọ̀nà kan. Ṣé wọ́n sọ fún yín pé gbogbo ọ̀nà tẹ́ ń sọ yẹn wọn ò ti fi búra ni táwọn yẹn ò mú jẹ, but wọn ò mú jẹ wájú Ọlọ́run? Ṣé wọn fi Quran búra ni? Wọn fi Bible búra ni? Wọn fi tìṣẹ̀ṣe búra ni? Tọ́ dẹ̀ ń dà á, tọ́ dẹ̀ ń dà á, tán mú jẹ, ṣùgbọ́n wọn ò mú jẹ wájú Ọlọ́run. Àkílódé? Ọmọ Yorùbá, ẹ ronú o, ẹ ronú gidi, ẹ ronú gidi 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 gidi. Ẹ ronú o, mo ń sọ fún yín, ẹ ronú gidi, kẹ́ dẹ̀ fura, kẹ́ lọ fura gidi, kẹ́ wò pé àwọn arábí yìí wọ́n ti desperate kú, ayé wọ́n ti bàjẹ́, wọ́n ti mọ̀ pé Ọlọ́run ti ṣe ìyanu. So gbogbo ètò kù last minute náà wá ń wò pé kí làwọn lè ṣe, kí làwọn lè ṣe. Ẹ̀ẹ́n tán bá ti sọ pé kò represent àwọn, tán bá ní kò dá sí mọ́, ẹ̀ẹ́n ẹjọ́ bàbá ńlá kúta ló wá dá sí, kẹ́ni náà bọ́ síta. Ọ̀nà tá à ń gbà tọ́lọ́run fi ń ṣe ìyanu yìí, ó yá, ẹ bọ́ síta. Mo challenge wọ ni náà, bọ́ síta tó bá mọ̀ ọ̀nà tá à ń tọ̀, tó bá mọ̀. Àbí tó àwọn idiot kan sọ ẹ̀ ó ń ṣe passport, ó ń ṣe owó, ó ń ṣe, èmi ni mò ń ṣe. Gbogbo wa ọmọ Yorùbá náà kọ́ la jọ ń ṣe. Ṣé tá a bá sọ pé a ní ìlú tiwa, àní ní passport, àní ní identity, international identity, ṣé àní ná owó tiwa? Àbówò la fẹ́ máa ná? Ṣé àní náwó tiwa? Àní ṣe ìjọba wa, àní ṣe ìpínlẹ̀ tiwa? Àá, kí ló ṣẹlẹ̀? Kì í dẹ́ ṣe pé gbogbo kínní, kì í ṣe pé bóyá nísinsìnyí, ṣùgbọ́n láti máa palẹ̀ mọ́ ẹ̀. So kò ń ṣe pé ńgbà tá a bá ṣẹ̀ láàánú àṣà ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹ̀ rádaràda ṣe. Irọ́, kò sí tó jọ. Àwọn kan ń béèrè ẹ̀ structure, structure ti wà náà. Ẹ gbà bẹ́ẹ̀, ó ti wà. Yẹn ló ń bí wọn nú torí àwọn tán ti sanwó pé àwọn ti gba ipò, wọ́n ti sanwó ipò fún gbogbo wọn. Wọ́n wá ń wò pé ipò táwọn sanwó fún yìí, ó máa ṣeé ṣe kó má máa bọ̀ sí i torí ẹni táwọn sanwó fún kọ́ ló ń ṣiṣẹ́. Mo challenge anybody kó bọ́ síta. Kí ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Kí ló ń ṣe? Àbí tán ní èèyàn kan parọ́, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Ẹ dúró síbẹ̀, irọ́ ni, irọ́ ni, ẹnu sùúrù, ó kù díẹ̀. Ẹ rídìí abájọ, ẹ fẹ́ kó ẹ máa kú. Ẹ dẹ̀ lè rídìí abájọ táyé máa fi parẹ́. Wọn bá gbà tá ẹ bá mọ bí omi ṣe wọnú àgbọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìwọ̀n bá gbà tá ẹ bá lè rídìí òkun, tá ẹ lè rídìí ọ̀sà, ẹ lè rídìí mo dúpẹ́ o, ẹ lè rídìí Dúpẹ́ Onítìrí Abíọ́lá láyé táyé máa fi parẹ́. Tọ́lọ́run rán mi iṣẹ́. Àkílódé? Ẹ ọmọ Yorùbá, ẹ lọ fura, ẹ lọ fura gidi. Mo ń sọ fún yín, ẹ lọ fura dáadáa. Ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ, ẹ kẹ́ gbọ́ yé dáadáa. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Inú wa dùn, ayọ̀ wa kún kálẹ̀, ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, God bless you.